Yà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé, níbikíbi yòówù tẹ́ tí ń wò mí. Ọmọlúkà yín náà tún rèé o, mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Yorùbá ní bí ò bá nídìí, obìnrin kì í dédé ń jẹ́ Kúmólú. Ìdí tí mo ṣe wálé ní òun ni láti wá yànnàná àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń lọ ní àárín àwa ọmọ Yorùbá kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń pè mí pé, "Ọmọlúkà, ṣe àlàyé fún wa, kí ni ìyàtọ̀ tó wà nínú ìjà ẹkùn àti ìrù ẹkùn?" Pé èwo ni àwọn fẹ́ tẹ̀lé nínú méjèèjì, èwo ni tolóyè Sunday Ìgbòho? Wípé wọ́n sọ fáwọn pé olóyè Ìgbòho ló ní kínní àti kejì, pé èwo gangan gangan ní ti olóyè Sunday ọmọ Adéyẹmọ, ìyẹn Sunday Ìgbòho ṣàtiwá gangan. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi tó gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ ti pinnu láti jà fún orílẹ̀ bàbá yín. Ẹ̀ ń gbọ́ látẹnu èmi Ọmọlúkà gangan lénìí pé ìrù ẹkùn ní ti olóyè Sunday ọmọ Adéyẹmọ o. Ìrù ẹkùn ó yàtọ̀ sí ìjà ẹkùn o. Ẹni tí ó gbèjà ẹkùn kalẹ̀, àwa ń fi àsìkò yìí a fi ń rọ̀ wọ́n. Bóyá àwọn náà kọ́kọ́ ń jẹ́ orúkọ yẹn ni o, tàbí olóyè ló kọ́kọ́ jẹ́ orúkọ, a fẹ́ kán lọ ṣàtúnṣe, torí pé kí ni, ìrù ẹkùn Sunday ọmọ Adéyẹmọ lónìí, wọ́n dẹ̀ ti forúkọ ẹ̀ sílẹ̀. Kò sí ìdí kankan tó fi yẹ kí àwa méjèèjì, ìrù ẹkùn àti ìjà ẹkùn, káwọn kan dúró kán ní ìjà ẹkùn ni wọ́n, ó kọ̀ sí confusion. Nígbà tó dẹ̀ yẹ pé kankan ni gbogbo wa sọ pé à ń lé. Ẹ jẹ́ ká ṣàtúnṣe lé lórí. Ẹ̀yin tẹ́ wà ní ìdí ìjà ẹkùn, ẹ lọ ṣàtúnṣe. Bàbá mi Àrólé, wọ́n fìgbà kan pè mí lórí ọ̀rọ̀ ọ̀hún. Mo dẹ̀ sọ fún wọn pé mi ò tí ì ṣe ètò kankan lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ní báyìí mò ń ṣe é, mo dẹ̀ ń pàrọwà sí wọn. Bó jẹ́ pé kán lọ pààrọ̀ orúkọ yẹn, ẹ jẹ́ kán lọ pààrọ̀. Kí eléyìí ò ṣe ìjà. Olóyè Sunday Ìgbòho òun ni gbogbo wa mọ̀, àwọn la darí, àwọn la ṣojú wa nínú ìjàngbara yìí. A dẹ̀ ń fi àsìkò yìí àfi ń rọ gbogbo ẹ̀yin tó ń wò wá pátápátá pé ẹ má ṣe àṣìṣe yẹn, ẹ má gbé fúnra. Ìrù ẹkùn òun ni ti wa tá a jẹ́ tó lóyè Sunday ọmọ Adéyẹmọ, kì í ṣe ìjà ẹkùn o. Ẹ tún tún gbọ́, ìrù ẹkùn, not ìjà ẹkùn. Ìjà ẹkùn yẹn, àwọn là ń sọ pé kán lọ pààrọ̀ orúkọ yẹn tán bá mọ̀ pé àwọn fẹ́ ṣe pẹ̀lú wa, torí ẹni tó ní ìyẹn, bàbá Àròlé 1010, kò ń ṣe oníjà sí olóyè Sunday ọmọ Adéyẹmọ, kò dẹ̀ bólóyè jà. So ẹ ìyẹn làwa ṣe ń pàrọwà sí. Ó sì ń rí olóyè gẹ́gẹ́ bí adarí nínú ìrìnàjò yìí. That is to say pé ẹ sì dúró fún peace, pé kàlàáfíà kó jọba, kí nǹkan má bàa kọlura, kán má bàa yọ̀ wá, kán má bàa yẹ̀yẹ́ wa pé ṣé kò tán nídìí wọn. Ẹ lọ pààrọ̀ orúkọ yẹn kúrò ní ìjà ẹkùn tẹ́ ń jẹ́ yẹn, kẹ́ ẹ fi sí nǹkan míì, so that kò ní sí pé kíkọlura ń wáyé láàrin ìrù ẹkùn àti ìjà ẹkùn. Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ìyẹn lèmi ṣe ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tó ń wo fídíò yìí pé ìrù ẹkùn ní ti olóyè, ìrù ẹkùn kì í ṣe ìjà ẹkùn. Ìrù ẹkùn, ìrù ẹkùn, tẹ́ bá ti ń gbọ́ ojú ẹkùn ń pọ́n, ìrù ẹkùn ń lé, ẹ ti mọ̀ pé ìrù ẹkùn là ń sọ. Ìrù ẹkùn, mo tún tún sọ o, ìrù ẹkùn security òun ni ti olóyè Sunday ọmọ Adéyẹmọ. Lẹ́yìn tí mo bá ti parí gbogbo ètò, máa fi fídíò kan máa fi léde sí kẹ́ wo fídíò yẹn tíbi tí olóyè fúnra ara ẹ̀ tó ti sọ ipe ìrù ẹkùn security ní títí òun o, kì í ṣe ìjà ẹkùn. Èmi Ọmọlúkà ni mo wá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé tẹ́ ẹ ti ń wò wá wípé ìrù ẹkùn ní ti olóyè o, kì í ṣe ìjà ẹkùn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ dá ìjà ẹkùn sílẹ̀, ẹ lọ bá wa yí orúkọ yẹn. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo lẹ nífẹ̀ẹ́ Sunday Ìgbòho, lẹ dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá Nation, lẹ dẹ̀ fẹ́ kí ọmọ Yorùbá bọ́ nínú ìgbèkùn, a lè máa kọlura lásìkò yìí. Ẹ wo fídíò yẹn kẹ́ fi jẹ́ ká round ẹ̀ up ká tó máa lọ. Ẹ ṣé.
Ẹ káàárọ̀, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin tẹ́ tí mo jù lọ, mo kí ẹ kú ojúmọ́. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Ìrù Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, Tẹ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gbá, òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè, ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni òní ti di bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ́ǹgbòrò kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lẹ̀ kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà dẹ̀ ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí nǹkan kan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí dẹ̀ ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọ ọjọ́ ọ̀la wa. So ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbẹ́sì ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi ì lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local, wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró di pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú náà ń lo àwọn tí dẹ̀ ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ǹdì òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti ṣe tiwọn tán ṣe second time, kọ́sẹ́ni tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, tó dẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ìǹdẹ̀gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí bẹ́ẹ̀ nìkankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹ rí i pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, kì í ṣe pé mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan ń bẹ̀. So tí yẹn sábà wọnú gbó àlèmọ́ sí aláìsè fídíò tó rójógun là ń lọ bọ̀ ní gbòòrò. Ńgbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos, torí wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ń jáde Ìkòròdú tọ́ni kan mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí i pé ó ṣe kínní, àá fà wọn níjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́pọ̀ kájọ sí o. Mo dúpẹ́.